I see you like a confidant, but I don't know if you are a friend or a foe. What will you do to me if you are the one? Oh, ìyá ni wúrà, yeah, whoa. Ìyá ni wúrà ni wọ́n wí. Màmá mi, are you a friend or a foe? I hope you wouldn't treat me like a modern slave, 'cause I cherish you so much, but I don't know what your mind is like. Treat me well, oh.
Ọ̀rọ̀ kan ṣoṣo tí mo ti bẹ̀ sọ látijọ́ iná mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Dayọ̀, nígbà wo ni mo fẹ́ rí fún inú mi? Ìgbà wo ni mo fẹ́ gbọ́mọ ọmọ mi jó? You are not getting younger. You are getting older, Dayọ̀. Ṣínà ọmọ ọ̀rẹ́ mi, ṣé bó mọ̀? Ó ti ṣe marriage, ó ti bímọ àkọ́kọ́. In fact, ìyàwó ẹ̀ expect second baby. Àbó òpè lọmọkùnrin ni. Ó pè náà, ṣe bẹ́ẹ̀ mi ni mo bí ẹ. Dayọ̀, I can't wait any longer.
Mummy, ẹ̀yin àgbàlẹ̀ máa ń pa lówe. Ẹni à ń gbéyàwó wá bá kì í garùn.
Jẹ́ kí n garùn níbi tá a dé yìí. Jẹ́ in fact, mo fẹ́ máa peep wo everything níbi tá a jọ dé yìí ni.
You see, mo fi ń dá yín lójú pé before this week runs out, obìnrin bíi mumsy mi very very nice to this house.
Àmín o, àmín. I can't wait.
I hope you're happy now.
I'm happy. Tó bá ti jẹ́ bó ṣe sọ yẹn gangan ni.
Mommy!
How are you?
Ẹ kúlé ma, fine ma.
Pẹ̀lẹ́, báwo ni?
Fine.
Wọ́n school?
Fine. Mommy, ah, mo ti miss you.
I missed you too, my daughter.
Ṣé bí mo ní kó má wá sílé?
Bùdá mi, mo need owó. I need money.
Mo sọ fún ẹ pé màá send ẹ sí ẹ next week.
I can't wait any longer. Ah, I don't have that patience.
Kòkòrò jòbìjòbì, owó nìkan ni wọ́n mọ̀.
When I was like you in university, mo máa ń hustle around láti fi tọ́jú ara mi. You can't even sell petty things, do little makeup in school.
Ọkọ mi, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Orí ni ẹ ò ní padà dìrú. Jọ torí Ọlọ́run bá mi dá lóhùn.
Mommy, I want to go and refresh.
Go, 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 pẹ̀lẹ́, tètè máa lọ. Rice kan wà ní kitchen.
Yeah, ó dàbí Indomie.
Ẹ ṣé, ẹ ṣé.
Mummy,
Ọmọ mi ò dàbí Indomie o. Mo lè pa jù báyìí lọ ní kékeré. Ìyáálé ayánmànà máa ń pè mí bẹ́ẹ̀.
Ìyẹn náà wà dáńgbà náà. So ẹ má worry, Mumsy, I will do something about it.
Amen, amen. Ó ṣe ọkọ mi. Ọlọ́run á dẹ̀ yan rere fún ẹ.
Baby. Uh-uh. Kelvin. Kelvin, báwo ló ṣe máa ń ṣe báyìí? Why are you doing all this to yourself?
Ìwọ náà wo ní ìsinyìí, o promise mi pé o ò ní máa smoke mọ́, o ò ní máa mọtí, o ò ní máa. Yé, mo gbé kiri. Ah! Kelvin, o ti upgrade. O ti upgrade sí cocaine. Jesus Christ of Nazareth. Bọ̀bọ́ ẹ̀ pa mí. Kelvin, why? Why? Why are you like this? Oh, ìwọ náà mọ̀. Wo àwọn tó ń ṣe sìgá gan, wọ́n kọ síbẹ̀, wọ́n ní pé the Federal Ministry of Health warns that smokers die.
Shut up your mouth! Shut up your mouth!
Oh, Kelvin. Kelvin, ṣé mi ti wá ṣe ọkọ fẹ́ báyìí?
Why are you not picking my calls?
Ẹ mo kàn ní pé kí n má waste credit ẹ ní sísọ pé mo ti wà ní ẹ̀ báyìí.
Orí dá fún yàrá ìyá.
Accepted, torí pé kò tó dẹ̀ mú dẹ̀ ni, so máa fi yá ẹ, máa fi yá ẹ.
Ṣé èmi.
Má má forí lagi, má má ah. Irú ọkọ wo ni mo ní? Ah, ọkọ mi ti ṣáná sórí ọ̀tà. Ẹ wá dúró, wá dúró nǹkan tó ti smoke, wá dúró, ẹ tún gbélé ilé lórí.
Èmi pè ẹ́, mo pè ẹ́ àtà.
Ah, oh, ah.
Mo pè ẹ́ àtà, ò gbé fóònù mi.
Ẹ ló bọ̀bọ̀, mo sọ fún ẹ pé mi ò fẹ́ waste credit ẹ ni mo ṣe ní pé kí n wá kí n máa bọ̀ direct. Ah, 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 má yà mí láṣọ. Yẹ́ẹ̀! Mo kú, mo gbé. Ah, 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 nǹkan tó ń ṣe yóò dá, Kelvin. Yẹ́ẹ̀, Kelvin!
Àrùn yà ẹ̀ pa.
Kelvin! Kelvin! Ah, Kelvin! You don't need to force. Ah, yeah! Mo bíbí mo gbọ́ mi ò enjoy kíní náà.